Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Kí yín ò nílé lóko lọ́nà lẹ́yìn òdi wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bẹ́ẹ̀. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá wọn. Gbogbo ọmọ Yorùbá, àṣírí ti tú o. Ẹ wo, àṣírí ti padà tú. Kódà lára àwọn nǹkan tó gbé bàbá Tinubu lọ sílẹ̀ Turkey, àṣírí ti padà tú lẹ́yìn o. Yàtọ̀ sí wípé wọ́n sign ní counter terrorism, ǹjẹ́ ẹ mọ̀ pé ó tún ní another nine other things tí wọ́n tún sign? Hey, ó tún ní another nine other things tí bàbá Tinubu buwọ́lùwélù pẹ̀lú orílẹ̀-èdè Turkey. Èmi ti sọ wípé pẹ̀lú gbogbo ibi tá à ń bá ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí lọ, ṣé kò ṣe pé bàbá Tinubu ti fẹ́ bu ọwọ́ lùwé àti ta orílẹ̀-èdè Nàìjíríà náà? Wọ́n ti padà bu ọwọ́ lùwé. Odidi $5 billion ni wọ́n tọwọ́ bọ̀ wí ẹ̀ o. Wọ́n ti tọwọ́ bọ̀ ìwé, kódà wọ́n ti kówó sí àpò ara wọn báyìí. Odidi $5 billion. Àṣé wọ́n fẹ́ máa export and import. Ìyẹn náà tún pẹ̀lú nǹkan tí wọ́n sign pẹ̀lú orílẹ̀-èdè Turkey. Wọ́n fẹ́ máa kó epo lọ ni o, wọ́n fẹ́ máa kó epo wọlé, kódà wọ́n tún fẹ́ máa kó epo jáde. Ohun tó tiẹ̀ tún wá yani lẹ́nu jù ni wípé wọ́n tún sign agriculture deal pẹ̀lú orílẹ̀-èdè Turkey. Ìbéèrè tèmi wá leléyìí o: ṣé agriculture mélòó la ní lórílẹ̀-èdè Nàìjíríà mọ́ báyìí? Ṣé níbi tí agbésùnmọ̀mí ti gba ilẹ̀ kan tó jẹ́ wípé àwọn agbésùnmọ̀mí ò jẹ́ káwọn àgbẹ̀ kí wọ́n lè ṣiṣẹ́ oko débi wọ́n ti fẹ́ jẹ́ kí èrè oko yọ? Ẹ o, kí wá ní nǹkan tẹ́ ẹ sign agriculture deal pẹ̀lú orílẹ̀-èdè Turkey fún, tí àwa méjèèjì dẹ̀ jọ mọ̀ pé agriculture ò balance gan? Nǹkan tí ò tó lórílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ẹ tún sign ẹ̀ pé ẹ mọ̀ gbé lọ, ẹ mọ̀ gbé bọ̀ fún Turkey. Nàìjíríà, wọ́n ti padà ta orílẹ̀-èdè, wọ́n ti padà ta orílẹ̀-èdè mọ́ wa lórí o. Ṣé oúnjẹ tí ò tó ará ìlú jẹ, níbi tí àwọn agbésùmọ̀mí ti fi insecurity tí wọ́n ti fi affect agriculture, ibẹ̀ náà láti lọ ń sign another deal pẹ̀lú wọn sí? Ó ga o. Tí gbogbo wa dẹ̀ mọ̀ pé insecurity tó ń wà ní orílẹ̀-èdè Nàìjíríà sìn kò jẹ́ kí àwọn ará ìlú rí nǹkan kan ṣe, dípò tẹ̀ fẹ́ rí nǹkan kan gbìn. Now, odidi agreement mẹ́sàn-án ni wọ́n ti ọwọ́ bọ̀ báyìí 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 o pẹ̀lú orílẹ̀-èdè Turkey, pẹ̀lú orílẹ̀-èdè Turkey. Ìbéèrè mi ni wá ni pé, ṣé ẹ ò rí wípé bàbá Tinubu, Turkey tí ẹ gbé agreement pẹ̀lú lọ bá tẹ́ ẹ jọ fẹ́ ṣe yìí, ẹ má gbàgbé wípé àwọn agbésùmọ̀mí, àwọn Gumi àti Sultan Sokoto, ẹ má gbàgbé pé wọ́n ti lọ tẹ́lẹ̀ ibẹ̀ de bàbá Tinubu tẹ́lẹ̀ o. Èmi ò rò wípé ó yẹ kí àwọn ará ìlú kí wọ́n dákẹ́ lórí agreement yìí o, ká máa wò, nítorí mi ò rò pé èrè kan máa bẹ́ẹ̀ tó máa jáde, as in, mi ò rò pé achievement kan máa wà ńbẹ̀ pẹ̀lú nǹkan tí wọ́n sign pẹ̀lú orílẹ̀-èdè Turkey yìí, nítorí ní ojú Gumi sìn àti Sultan ṣe la fẹ́ lè sọ pé nǹkan tí Gumi fẹ́, ìlànà tí Gumi làálẹ̀ fún bàbá Tinubu, òun ni bàbá Tinubu padà tẹ̀lé yìí o, débi wípé wọ́n tún sign agreement tó papọ̀ mọ́ import and export. Ìbéèrè tèmi rèé o: àǹfààní wo ni ẹ rò bóyá Yorùbá máa rí lórí agreement tí wọ́n sign yìí? Ẹ àǹfààní wo, èrè kí ni Yorùbá fẹ́ jẹ ní orí rẹ̀? Nítorí ṣe rí orílẹ̀-èdè Turkey gan tá à ń sọ yìí, ṣe é mọ̀ pé oníkálukú abitiẹ̀ lára ni? Nítorí Àwọn gan alára gan, insecurity gan ń bá wọn jà. Àwọn gan alára gan, wọn ò tí ì rí agbésùmọ̀mí káńtà ní ìlú títí wọn. Ó wá jẹ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wá fẹ́ help. Hey, Nàìjíríà, ẹ jẹ́ ká ronú o. Ọmọ Yorùbá, ẹ jọ, èrè kí ló fẹ́ jáde fún àwa ọmọ Yorùbá nídìí nǹkan tí wọ́n sign, tí ì bá ṣe pé àwọn agbésùmọ̀mí wọ́n ti ya plan yẹn lẹ̀, wọ́n fẹ́ fi favour ara wọn ni? Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn wa sọ. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Ọlámi, ó sọ̀rọ̀, ó ní kí ni ládàrí rẹ̀ ìgbà tí wọn ò ta orílẹ̀-èdè náà? Ẹ jọ̀ọ́, èrè kí ló jẹ́ fún ọmọ káàárọ̀ oòjíire? Ẹ wo, ẹ dákun, ó ní ẹ jẹ́ kí wọ́n kúkú tà á. Bẹ́ẹ̀ ni, bí ó bá lè kúkú dàrú, ó dàrú. Wọ́n ní ẹ jẹ́ kúkú tà á o, nítorí kò sí èrè kankan tá a jẹ. And it will get to a stage where all citizens will enjoy it last last. The country youth will touch. Ẹ gbọ́, wọ́n ní ó máa bá débi wípé oníkálukú akúkú fọgbà yángàn. Ẹ́sítérì ló sọ̀rọ̀, ó ní division of this blasted failed country is the only solution, tó túmọ̀ sí ìpínyà ní ọ̀nà àbáyọ sí ìṣòro yìí o. Ẹ wò ó, ẹ fún wọn láyè kí wọ́n kúkú tà á dànù, because we need to go our separate way. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Sunday. Sunday ló sọ̀rọ̀ yìí, ó ní Bàbá Tinubu is taking instruction from Fulani is a shameful, shameless and very disgusting. Yoruba people will eventually come out of Nigeria sooner possible. Oòduà Nation la fẹ́, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ olórí bébì, ó ní ẹ wo, wọ́n ti islamize Nàìjíríà tán o. Ẹ nítorí kí wá ní èrè, kí ló kù orílẹ̀-èdè Nàìjíríà? Ṣé Gúnmi ló ń pàṣẹ ni àbí bàbá Tinubu? Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ kan tó kù yìí ká tó máa bá tiwa lọ. Bẹ́ẹ̀ ni Olúyọmí sọ̀rọ̀, ó ní Nigeria is now a big fraud. Ó ní separation is the answer o. Bẹ́ẹ̀ ni, because 1914 amalgamation, there's nothing good that comes out of it. Fún díẹ̀ yìí, ẹ pín orílẹ̀-èdè kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ wọ, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin, kí ni ìyèsí yín? Ẹ bá wa like, bẹ́ẹ̀ ẹ bá wa share, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ, ẹ subscribe. Ẹ jọ yí àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. Tó a máa fi èyí ṣe ìdágbére nítorí àjò lè dùn títí kò nílé kó má rèlé o. Láàfin kì í pé ó dàbọ̀.